Hello.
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 Salamu
Wa aleykum salam.
Hello.
Àwa ń gbọ́ yín. Salam.
Ẹ dákun, ta ni ń sọ̀rọ̀? À ń gbọ́ yín.
Orúkọ mi ni Abubakar láti Ẹ̀bẹ̀ Àrígó.
Abubakar láti Ẹgbẹ́ Àrìgó.
Láti Ẹ̀bẹ̀ Àrèkó.
Ah, àwọn ohun tó kí là ń rí láàárọ̀ yìí, àwọn ohun fẹ́lẹ́fẹ́lẹ́ là ń wá bí àwọn ọmọ ọdún ọmọ ọdún 5, 6, 7, 8, ọmọ ọdún 15.
Abubakar.
Náà ọjọ́ orí mi náà pọ̀, ohun lọ́kẹ̀.
Yorùbá eléyìí kan tún lágbára ti tètè kẹ́ lọ ọlọ́jọ́ orí àwọn òkò wù lọ́kẹ̀, Ọlọ́run máa ṣàánú ó dáa.
Tó afọwọ́ Abubakar, ìbéèrè méjì ni ìbéèrè yín. Àkọ́kọ́, báwo ni a ṣe ń wẹ ìwẹ̀ jẹ́nàbà?
Ah, ohun dẹ̀ ti kẹ̀ débẹ̀ báyìí. Ṣé ẹ ti wẹ jánábà àbí?
Wọ́n tó wọ́n ṣe kẹ́ wọ́n ti mọ̀ wẹ̀ náà.
Ah, no, mi ti máa wẹ̀ ọ, mi ti ara mi. Mi ti máa wẹ̀ ọ.
Ai, ẹ bèrè mi lọ, ó náà wò tí màá wẹ jánábà.
Wọ́n lè ti mọ̀ wẹ̀ jẹ́nàbà. Afọwọ́ Abubakar,
Náà.
sẹ́yìn bẹ pẹ̀lú mi báyìí. Àwọn òpó gbàgbọ́ mélòó ni wọ́n?
Àwọn kó gbàjọ mẹ́fà.
Mẹ́fà. Àkọ́kọ́.
Sita, al-imanu billah.
Ó de ní.
Ẹ̀sọ́.
Wa rasuli.
Ẹ wo alimọ́nù bíi láàrún, kí ni Yorùbá? Ẹ sọ Yorùbá.
Gbàgbọ́ pẹ̀lú Ọlọ́run Ọba.
Ó de ní.
Àti òjíṣẹ́ rẹ̀.
Ó di méjì.
Àti tírà rẹ̀, Alukoran.
Ó di mẹ́ta.
Àti ọjọ́ kẹyìn.
Ó di mẹ́rin.
Náà, àti ọjọ́ kẹyìn. Àtàwọn ọba aláàfin àwọn màláíkà, àtàwọn ọba aláàfin àwọn màláíkà.
Ó di márùn.
Ó sì márùn-ún. Ó kù kan. Àti kádàrà, alkádàr.
Àti kádàrà. Takbir, ẹgbọ́n bàbá tóbi.
Alkádàr.
Alkodar tó.
Ọlọ́run yóò kún wa insha Allah.
Allahu akbar. Ẹ gbìyànjú, àmọ́ torí ohun tó kẹ̀ ẹ́, ẹ jẹ́ n fún yín ní tìṣú kan.
Ohun mi ọ̀kẹ́, màmá, màmá, bàbá, ohun mi ọ̀kẹ́.
Ẹ ebi ń ṣe mọ̀mọ́ ìsìn ṣe alájà, alájì ni mí, ohun tèmi ló dàbí obìnrin ni.
Inú àsìkò Ramadan ta wà ní lẹ́yìn Ramadan, ohun mi ó máa ń lẹ̀.
Ìmọ̀ ńlẹ̀.
Mi sì jẹ sàrí lọ́fà bàbá.
Ọlọ́run tí jẹ́ sáré lọ́fà ọ̀dà ó àgbà tìṣú kan.
Wọ́n lè àgbà.
Ó àgbà tìṣú kan lójú ṣe Radio Sport FM.
Allahu akbar.